Our late king, Ọba Olú Babájídé Báńgbára I, Olúòkè of Òkè-Igbó Kingdom. We love you, but God loves you most. We appreciate all that you've done for Òkè-Igbó Kingdom. We appreciate the new things that we have enjoyed under your tenure. We pray that God comforts the family left behind and the children of Òkè-Igbó Kingdom, because this is a great scar in our mind and in our hearts. We love you dearly, our dear King, Ọba Tiwa. Rest in power, rest in strength. Ọba Láyélúwà, Olúòkè of Òkè-Igbó Kingdom. We love you.
Mo ló di gbére o. Mo ló dárìnà kó, mo ló dárìnà kó, ó dojú àlá o. Oníkábíyèsí o. Olú Òkè of Òkè Igbó, Ọba Olú Babájídé Báńgbálà one. Mo ní kábíyèsí wàjà, mo ló di gbére o. Mo ló di gbére, mo ló dárìnà kó, mo ló dojú àlá o. Mo ní àgbègbè wọn délé o. Mo là kì í rájò ká mọ̀mọ́ délé, àgbègbè wọn délé o, àgbè. Mo lẹ́ni rẹ̀ lọ o, mo lẹ́ni rẹ̀ lọ o, mo ní bàbá rẹ̀ lọ o, mo ní ohun wọn bá ń jẹ lọ́hùn ni ẹ máa bá wọn jẹ, ẹ má mọ́ bá wọn jẹ kó lò ó. Mo lóhùn oúnjẹ lọ́hùn ni ẹ máa bá wọn jẹ o. Mo ní ṣé ti ṣẹ́ ribiribi tẹ́ ẹ̀ ṣe lókè gbó ní káwí o. Mo lẹ́ẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo ní gbogbo ọmọ Òkè Igbó pátápátá, gbogbo àwọn bàbá màmá, mo ní arúgbó, ọmọ òjọ́, ọmọ ọnú, gbogbo wọn pátápátá ní í ṣe léde lẹ́yìn ẹni rere tó lọ o. Ọba Láyélúwà, mo ní ó di gbére o. Mo lọ dárìnà kó gbogbo ọmọ Òkè Igbó pátápátá lókè òkun nílé, gbogbo wọn pátápátá ní í ṣe léde lẹ́yìn ẹni rere tó lọ. Mo ní iwájú tẹ́ ẹ kọjú sí òní bàjẹ́, mo lẹ́yìn tẹ́ ẹ fi sílẹ̀ lágbára àwọn onílẹ̀, mo ní kò ní bàjẹ́ o. Mo ní kò ní bàjẹ́ o. Mo ní chief pharmacist Ọ̀nàmíyólúwà Adéwọlé Ìjátúyì, ìyá mẹ́tò ọ̀fọ̀kẹ́ gbó. Mo ní ṣe bóun ló fohùn yín ránṣẹ́ o. President Òkèigbó New Era àti Dr. Gòkè Ọláolú secretary, mo ní ṣe báwọn ló ń fohùn yín ránṣẹ́ ló ń kí gbogbo ọmọ ìlú Òkèigbó pé ẹkú ara fẹ́ra kù ó. Wọ́n ní Òkèigbó tuntun kò ní bàjẹ́ o. Òkèigbó tuntun ò ní bàjẹ́ o. Òkèigbó tuntun ó bàjẹ́ tì. Mo ní bẹ́ẹ̀ wọn ò rógun ẹ̀ ṣe. Kábíyèsí là ń kọ́ bá ládé o.
Mo ní ká máa mẹ́rin wá síwájú ọlọ́wẹ̀. Mo ní ọlọ́wẹ̀ ló bí mi lọ́mọ o. Ọmọ ewé kan ògùn kan, ọmọ ewé kan ni mo pè, igba ewé ló ń jẹ́ mi lójú ọlọ́ o. Ọmọ Oníkòyí, ọmọ Oníkòyí ẹ̀ṣọ́, ọmọ ẹrù àgbọ̀n. Mo ní bẹ́ẹ̀ ni ọmọ adi pélé mọ́ lójú ogun. Wágun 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 wágun. Ó ní kẹ́ máa wẹ́rìn lójú ogun o. Ó lẹ́ni bá wẹ́rìn wojú ogun, kó lápò idẹ, kó lọ́fàá bàbà, kí wọ́n níbọn ajá ń pàtó, kí wọ́n níbọn àjísórí o, kí wọ́n lọ́ta wẹ́wẹ́ tí wọ́n fi ń jí mọ́ lójú oorun. Ẹ̀ṣọ́ kì í gbọ́fà lẹ́yìn, ojú ni wọ́n fi gbọ́ta. Mo ní ẹ̀ṣọ́ tó bá gbọ́fà lẹ́yìn, òjò ni wọ́n ṣe lé bàbá tó bí yín lọ́mọ o. Àjàwẹ̀yìn ló mẹ́sàn-án wù mí. Ikú ojoojúmọ́ ní mú bẹ́ẹ̀ sùn mí lọ. Ẹ̀ṣọ́ kò yọ ọmọ gbọ̀n lọ́nà. Ọmọ agbọ̀n yín, ọmọ agbọ̀n yín, ọmọ agbọ̀n yín gbọ̀n yín. Tí kò jẹ́ kí ẹlẹ́rìn kó rodò, tí kò jẹ́ kí wọ́n fẹ́ lẹ́rìn kó roko. Ọmọ igi Jẹ́gẹ́dẹ́ ọ̀la o. Ọmọ àbàtà ṣe kérékéré wodò. Ọmọ ọba lóde Ọ̀yọ́. Ọmọ igi Jẹ́gẹ́dẹ́ tá a rò pé kò lè pàgọ́ o. Mo ní béèrè béèrè o, béèrè béèrè kọ́lé alárùrù o. Ọmọ Ajísàmọ́lá o. Àrẹ̀mú o. Ó ní Àrẹ̀mú ràjò, ó ti gbégbé tiẹ̀ dání. Ọmọ oníbi. Bẹ́ẹ̀ kò ní fibi sínú